Ìwọ tó jẹ́ pé o ò mọ̀ ju kó máa yọ́ lọ lé àáfàá lóru lọ, bó ṣe ń jẹ jíjẹ, ló ń wẹ wíwẹ̀, ló ń mu mímu, ló ń sín sínsín, tó ń ṣe ń sin sí ẹ lórí ọyàn, tó ń sin sí ẹ lójú òbò, ìpè àdódùn ló fẹ́. Ọkùnrin tó bá ti lè dó ẹ báyìí, kọkùnrin yẹn má lè lọ mọ́. Ẹsẹ̀ tó fi ń rìnrìn burúkú yìí, rìn ìrìn òfò, ìrìn àdánù yìí, ẹsẹ̀ yìí ó jẹ́rìí against ẹ̀ ń jọ́ gbé dàlẹ́ kí á mọ̀ sẹ́ pé èmi ló fi ń lọ lé àáfàá lóru. Ìwọ tó jẹ́ pé o mọ àlè yàn débi pé ó yan àlè yàlè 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 tó fi kú sílé àlè, ẹsẹ̀ burúkú tó fi ń rìnrìn bí ẹsẹ̀ àparò yìí, ẹsẹ̀ yìí ó sọ̀rọ̀ jọ́ gbé dàlẹ́ kí á mọ̀ pé èmi ló fi ń rìnrìn kùnrin tó títí tí tó fi rìn débi tó ti kú, tó ikú ti pa ẹ́. Wọ́n fẹ́ kàn ní obìnrin tó kú sílé àlè, ilé ọkọ ò yá gbé lọ, ilé àlè ò yá gbé lọ, ó wá kú sílé àlè débi pé wọn ò tẹ̀ wá wọn tó fẹ́ ṣe é sí, ẹsẹ̀ yìí ó hàn dé lé mọ̀ níjọba àlè kíámọ̀. Ìwọ tó jẹ́ pé ìwọ ló lọ dògún lẹ̀ sí ṣọ́ọ̀bù ìyáálé ẹ̀ àbọ̀ rẹ̀ ẹ̀ nítorí pé ó ń tà, ìwọ ò tà, ẹsẹ̀ tó fẹ́ rìn lọ hùwà burúkú yìí yóò sọ̀rọ̀. Ìwọ tó mọ̀ ju olè jíjà lọ, bá ti di lóru kó lọ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, ọmọ Ìgbò tó ń tà rẹ̀ sí àkómọ ibi tí ọmọ Ìgbò ti rówó, tí n bá lọ jà lólè tún gé fọ, ó lè gbé, ó lè gbà ní, ó wá lọ wo ṣoṣo lọ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù. Ẹsẹ̀ tó fi rìn tó fi lọ ṣiṣẹ́ òfò yìí, ẹsẹ̀ yìí ó sọ̀rọ̀ níjọ́gbé àgbẹ̀ àmọ̀ pé lóòótọ́ èmi ló fi lọ jalè ọmọ Ìgbò. Ìwọ tó o mọ̀ ju pé kó máa pààyàn, iṣẹ́ tí wọ́n gbà, gbogbo ayé ń ṣiṣẹ́ eré, wọ́n ṣiṣẹ́ gidi, tó máa jẹ́ mẹkáníìkì jẹ́ mẹkáníìkì, èyí tó máa ṣiṣẹ́ àgbẹ̀ jẹ́ iṣẹ́, ó ṣiṣẹ́ àgbẹ̀, èyí tó máa ṣe babaláwo ń ṣiṣẹ́ babaláwo, èyí tó máa jẹ́ dírẹ́fà jẹ́ dírẹ́fà, èyí tó máa jẹ́ tíṣà jẹ́ tíṣà. Ìwọ ò yan iṣẹ́ méjì láàyò tó ju pé kó ṣáà máa gba nípa ẹ̀. Ẹsẹ̀ tó fi ń rìnrìn òfò yìí ó sọ̀rọ̀ níjọ́gbẹ̀lẹ̀ àgbẹ̀ pé ah, olóyè Bọ́lá Ìgè tán yìnbọn pa, ẹsẹ̀ tó lọ fi yìnbọn pa Bọ́lá Ìgè yìí ó sọ̀rọ̀ pé èmi ló lọ rìn, èmi ló fi rìn lọ pa Bọ́lá Ìgè, yóò sọ̀rọ̀ níjọ́gbẹ̀lẹ̀ àlùkìyámọ̀. Ó wo ṣùṣù orí ṣọ́ọ̀ṣì ibi tí àwọn èèyàn pọ̀ sí dáadáa, nítorí pé Ìsìláàmù ti sọ fún ẹ pé gbogbo àwọn tí ó bá ti kírun kèfèrí ni wọ́n. Ó wo ṣùṣù, ó lọ búlò wọn pa nítorí pé wọ́n ṣẹ̀sìn tó ń ṣe. Ẹsẹ̀ tó fi rìn òfò yóò sọ̀rọ̀ pé 3,000 people tó kú yìí, ìwọ ló pa wọ́n. Ẹsẹ̀ tó lọ fi rìn ìwà burúkú yóò sọ̀rọ̀ against ẹjọ́ gbàdé kì á mọ̀ sẹ́ẹ̀. Ya ẹnu nìkan ni ò ní sọ̀rọ̀, ọwọ́ yóò sọ̀rọ̀, ẹsẹ̀ ó sọ̀rọ̀. Ìyẹn Quran 36:65. Ṣe mọ̀ pé ń sìn bá ṣe kà á sìn, ihun tí ó sọ̀rọ̀ yóò sọ̀rọ̀, ẹnu ò ní sọ̀rọ̀. Ẹ wá jẹ́ ká lọ sínú Sọ̀yí Bukhari, volume 1, book 12, hadith number 770. Narrated Abu Huraira. Abu Huraira ló jíṣẹ́ yìí o, pé òun gbà lẹ́nu, òun gbọ́ lẹ́nu òjíṣẹ́ ńlá Muhammadu. The people said, "Oh Allah Apostle," àwọn èèyàn sọ pé, "Ah, òjíṣẹ́ Allah, shall we see our Lord on the day of resurrection?" Ǹjẹ́ ṣá máa rólúwa wa níjọ́ gbéǹde? He replied, Muhammadu dáhùn pé, "Do you have any doubt in seeing the full moon on a clear?" Ṣé ẹni ẹ̀ ń ṣe iyèméjì pé wípé ẹ̀ ní rí òṣùpá nígbà tí òṣùpá bá ń ràn ni? They reply, "No, Allah Apostle," rárá o, òjíṣẹ́ Allah. He said, Muhammadu sọ pé, "Do you have any doubt in seeing the sun when there are no clouds?" Ǹjẹ́ ṣé ẹ̀yin ṣe iyèméjì láti rí pé ẹ̀ ní rí òòrùn nígbà tí ojú ọ̀run bá mọ́ ni? Wọ́n ní rárá. They reply in negative. Wọ́n ní rárá, kò rí bẹ́ẹ̀. He said, "You will see Allah your Lord in the same way." Ẹ máa rí Allah Olúwa yín bẹ́ẹ̀ yẹn náà o. Kúrúkúrú ní ṣú yín lójú o. On the day of resurrection, ní ọjọ́ ìdájọ́, people will gather and he will order the people to follow what they used to worship. Àwọn èèyàn ó wá ṣara wọn jọ, wọ́n máa sọ fún wọn pé kó máa tẹ̀lé ohun tí wọ́n fi ọ̀nà tó gbà sin Allah. Some of them will follow the sun. Àwọn kan máa tẹ̀lé òòrùn torí òòrùn làwọn jọ́sìn fún. Some will follow the moon. Bẹ́ẹ̀ làwọn kan máa tẹ̀lé òṣùpá. And some will follow other deities. Àwọn míì dẹ̀ máa tẹ̀lé oríṣiríṣi òrìṣà tó ń ṣe. And only this nation, Muslims, àwọn mùsùlùmí nìkan, will be left with its hypocrites. Nìkan ló máa ṣẹ́kù pẹ̀lú àbòsí wọn. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, alábòsí ni ẹ́ o. Òjíṣẹ́ ńlá Muhammadu ló ń sọ ń bíbá yìí o, níbi tí Abu Hurairah ti gbọ́ pé àwọn mùsùlùmí ń jẹ́ gbéra kíámọ̀, wọ́n máa ṣe, wọ́n máa dà wọ́n nù pẹ̀lú àbòsí ọwọ́ wọn, wọn ò ní yà sí wọn, wọ́n máa wá confuse, ọ̀rọ̀ wọn ò ní yé wọn mọ́. Allah will come to them and say, Allah ó wàá rìn wá sọ́dọ̀ wọn, á wá sọ pé, "I am your Lord, èmi lolúwa yín o." They will say, àwọn sọ pé, We shall stay in this place till our Lord comes to us. Àwọn ò dúró sí bíbáyìí títí tí Allah wa wà tó fi wá bá wa, nítorí pé kí ni Allah bó ṣe ròyìn ara ẹ̀, ó yàtọ̀ sí Allah tó odindi Allah kó a máa fẹsẹ̀ ara ẹ̀ rìn wá máa júwe pé òun làlá. Irọ́, àwọn ò ní gbàgbọ́. Allah táwa ń sìn yóò tó dé o. We shall stay in this place till our Lord comes to us, and when our Lord will come, we will recognize him. Àwọn ò dúró síbi títí títí tí ẹni táwọn ń jọ́sìn fún yóò fi dé, ìyẹn Allah. Tálá bá dẹ̀ dé báyìí, wọn nígbà tí júwe ẹ̀ fún wọn, nítorí pé kí ni, nígbà táwọn wà láyé, Muhammadu ti júwe fún wa pé Allah tó dá ayé, tó dá ọ̀run, kò lè, ó ti tóbi ju ẹni tí ó máa fẹsẹ̀ rìn lẹ́ẹ̀lẹ́ lọ. Then Allah will come to them again and say, "I am your Lord." Allah tó wá padà wá bá wọn pé, "Èmi lolúwa yín, èmi lolúwa yín, ẹ tẹ̀lé mi." Wọ́n ní Allah táwọn mọ̀, táwọn ń jọ́sìn fún, òníwo lórí, kò dẹ̀ lójú kan, kò lẹ́sẹ̀ kan, kò lápá ọ̀tún, kò lápá ọ̀tún méjì. Okó Allah táwọn dẹ̀ mọ̀, Allah ò lóko, torí pé ó sọ pé òun ò bímọ, ẹnìkan ò bóun. Allah tí ẹ ṣe wá lóko báyìí tó wé okó mọ́ra bíi igi àdùbí yìí? Ìwọ ń ṣàlà Allah tí ò ń dóbò, ìwọ tó wá lóko, definitely ìwọ yìí ti máa dó gbogbo àwọn tẹ́jọ́ wà mí báyìí, definitely ìwọ kọ́ làlá. Allah padà wá bá wọn, á máa jó pé òun làlá, ẹ má dojú tì mí, ebi lẹ́ ń sìn, ebi àti ìlàjọ lẹ́pọ̀. Àwọn mùsùlùmí máa gbẹ́rù gbọ́n ni wọ́n ní rọ́, òun ṣe Allah, òun ṣe olúwa wọn. They will say, wọ́n sọ pé, "You are our Lord," pé ṣé wọ́n ni Allah wọn ni? Allah will call them and Asirat Bridge. Bridge kan wà ní ibẹ̀ yẹn tó ń pè ní Asira will be laid across. Wọ́n máa wá bridge yìí, afárá yìí, wọ́n máa wá tẹ́ pẹpẹ, wọ́n máa wá gborí iná kọjá. Muhammadu ni ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ kọjá lórí kinní yìí pẹ̀lú àwọn mùsùlùmí tó tẹ̀lé. Nobody except the apostle will then be able to speak, and they be saying, "Oh Allah, save us. Oh Allah, save us." Kò sí èèyàn kankan lẹ́yìn Muhammadu tó máa lè sọ̀rọ̀. Wọ́n á tún pariwo, àwọn ọmọlẹ́yìn Muhammadu tí Muhammadu ti já sí kọ́tà tó lórí bíríìjì tó gorí náà kọjá, wọn máa pariwo, "Allah, má fi wálẹ̀, ṣàánú wa, gbà wálẹ̀, ṣe gbá ṣàwo, ìwọ la fún gbáyé wá sí, má disappoint wa." Ṣe mọ̀, ó dàbí gbà tí wọ́n sọ fún yàn pé kí èèyàn sọ pé òun lọ sí Europe, kọ́ máa ń ṣe Europe, kó fún agent Nàìjíríà kó bẹ́ẹ̀ ṣe Europe, tó wá ní pé kò sí wàhálà, kó wá fún ẹ l'appointment, kó kàn rí pé ó gbé ẹgbà Nigeria, ó gbé ẹgbà Chad, ó gbé ẹgbà Sudan, ó gbé ẹgbà Sahara Desert, ó wá dé etí omi Mediterranean Sea, kóun wá kí ship kékeré kan wá dé, kóun wá wọnú ship yẹn. Pàtó wá wọnú ship yẹn, kóun nìkan, kí omi wá máa, kí òun nìkan wá máa gorí ship yẹn lọ, kó wá fi ẹ̀yìn yòókù lẹ́sẹ̀ tí odò yẹn. Tẹ bá bojú wẹ̀yìn báyìí, desert lẹ̀ ń wò. Tẹ bá wo wájú yín, àtàwọn Mediterranean Sea ni. Desert ò ṣe padà sí, ikú ni. Odò Mediterranean Sea kò ṣeé fò, tí ẹ bá wẹ̀, ikú ni. Ẹ̀jọ̀ kí lèèyàn máa ṣe? Ẹ máa máa pariwo láti ṣọ́ yẹn pé, "Ah, ó Allah, save us, má fi wálẹ̀, àwa nìkan, má fi wálẹ̀." Ní àwọn súrà tàdẹ̀ṣẹ̀ ẹ̀ka tó ń sìn yìí wípé Quran 36:65 yìí sọ pé ẹnu ò ní sọ̀rọ̀, ọwọ́ àtẹsẹ̀ ni ó sọ̀rọ̀. Òun dẹ̀ ló ń pariwo pé níbi tá a ti wá kà nínú sọ̀yí Buhari yìí tí Abu Hurairah ń sọ yìí, òun ló ń sọ sí i pé kí ni o, wípé àwọn èèyàn ó máa sọ pé ìwọ kọ́ làlá wa. Àwọn èèyàn ó máa dáhùn, àwọn èèyàn ó máa pariwo pé ìwọ Allah apostle, má fi wálẹ̀, gbà wá, ṣàánú wa. Ṣé àdìsí yìí àti Kùránì yóò ti máa takora wọn? Torí tó bá sọ pé ó jẹ́ mùsùlùmí tó ò nígbàgbọ́ nú àdìsí, tẹ́ Kùránì nìkan ló nígbàgbọ́ nú ẹ̀, gbàgbọ́ ẹ̀ kò sí bó ṣe fẹ́ ṣe, nítorí pé àdìsí ló ṣàlàyé bó ṣe máa kírun, bó ṣe máa gba àwẹ̀, tó máa ṣe hajj, tó máa yan sàkà. Àdìsí ló ṣàlàyé bó ṣe máa pèrun, àdìsí ló ṣàlàyé bó ṣe máa gbé kámọ̀. Gbogbo nǹkan pátápátá tẹ̀ ń ṣe nínú Islam, àdìsí ni ó ṣàlàyé. So àdìsí tó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ yìí, òun ló wá sọ eléyìí báyìí pé níjọ́ gbé dàlẹ́ kìyàmù, àwọn èèyàn ó máa sọ̀rọ̀, wọ́n máa fẹnu wọn sọ̀rọ̀, wọ́n máa wẹ́jọ́, wọ́n máa bẹ Allah, wọ́n máa pariwo, wọ́n máa kígbe. Nínú Kùránì tá a dẹ̀ kà tán sí Suratu Yasin, which is Quran 36 ayah 65, òun ló sọ mẹ́wàá yẹn sí pé níjọ́ gbé dàlẹ́ kìyàmù, kò sẹ́ni tí ó lè fẹnu ẹ̀ sọ̀rọ̀, ọwọ́ àtẹsẹ̀ ni ó máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò.
Ṣé eléyìí ò máa takora wọn? Ẹ̀sìn Ìsìláàmù tá là ń ṣe yìí, ṣé kò ń ṣe pé a ti sọnù báyìí? Ẹ jẹ́ ká pe àrò àtọ̀dọ̀fin inú wa. Táwọn àáfàá 1000 akéwútọrọ jẹ́ irú Sáúdì bá ń rojọ́, ẹ jẹ́ káwa náà máa ka àwọn nǹkan yìí fúnra wa. Ayé àtọ́ máa ti kà fún yín, ilé ayé ti rọrùn sí ẹ̀yin náà, ẹ mú fóònù yín, ẹ tẹ̀ sí ní Google kẹ́ ẹ kà á. Ẹ má jẹ́ káwọn èèyàn tútù kùtù fún yín. Wọ́n ó máa ka Fatia, wọ́n máa tú ìtukúlẹ̀ àwùsù fún yín, wọ́n ó máa ka iná àtẹná, wọ́n máa tú ìtú ìsájà fún yín, wọ́n ó máa ka nǹkan tí ò bá ìgbín tẹ̀ ń ṣe mu, wọ́n ó máa tútù tẹ̀ ń ṣe fún yín, nítorí pé kí ni wọ́n mọ̀ pé ń tẹ́ fẹ́ gbọ́ yẹn òun ló dùn. Tọ́n bá tú tó wà ní Kùránì fún yín, kò ní bá ohun tó ń ṣẹlẹ̀ mu. Kò sí tó wà ní Kùránì tó ju pé bí ànábì ṣe ń kógun jàlú kan, bí ẹ ṣe máa fọ́mọ kékeré, tí ẹ ṣe máa bá àwọn mùsùlùmí ṣe máa jóná lọ́run, bẹ́ ṣe máa lọ jagun, tẹ máa lọ kógun ja àwọn èèyàn jẹ́jẹ́ ara wọn, tẹ máa pa ọmọdé pàgbà, tẹ máa gba àwọn obìnrin wọn, tẹ máa bá wọn sùn, tẹ máa tà wọn sóko ẹrú. Gbogbo wa yìí ni Kùránì wa. Kò sí àdúrà kan àbọ̀rọ̀ ṣìṣì kan nínú ẹ̀ tó ju story book bó ṣe jagun lọ. Kò dẹ̀ ń sọ̀rọ̀ ogun gẹ́gẹ́ bá ṣe ń sọ. Tá a bá sọ pé ànábì jagun, ànábì ò jagun kankan. Tó bá ti rí ìlú tó wà òkè tán nísinmi, á lọ kógun jà wọ́n, látara pé ó ranjú mọ́ ọrọ̀ ajé ìlú yẹn àbí geographical location ìlú yẹn ló máa ranjú mọ́ pé, ah, ibi yìí o, láti bí sí Europe ó rọrùn, láti bí yìí sí Africa ó rọrùn, definitely lílọ bíbọ̀ wa ó máa rọrùn bí tá a fẹ́ lọ kógun jà ìlú kan, á lè gbá bí kọjá. Àwọn nǹkan tó ṣe ṣe nìyẹn tó fi ń gba àwọn ìlú kiri. Wọ́n máa sọ fún yín pé lọ jagun. Ta ló kógun jà ànábì? Ànábì ló ń kógun jà àwọn èèyàn. Ìwọ̀nba tá a gbọ́ lè nìyí. Ọlọ́run má ṣe lágbọmọ fún wa o. Ọlọ́run má ṣe lágbọmọ fún wa o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.